Ẹgbẹ́ àwọn kan tí wọ́n ń wá ìjọba rere lórílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n pera wọn ní Good Governance Crusaders (GGC), wọ́n mà ti pariwo síta, wọ́n ti tú àṣírí o wípé ìgbìmọ̀ àti àwọn ìpàdé ọ̀tẹ̀ ó ti ń lọ lábẹ́lẹ̀ láti fipá gba ìjọba kúrò lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu, yálà kí àsìkò ètò ìdìbò ọdún 2027 tó dé tàbí lásìkò ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí ẹgbẹ́ Good Governance Crusaders (GGC) tó fi síta, èyí tó tẹ tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́, wọ́n ní gbajúgbajà alágbára nì tó jẹ́ ajagunfẹ̀yìntì, tó tún fìgbà kan jẹ́ ọ̀gá sójà lórílẹ̀‐èdè yìí, tó tún ti fìgbà kan ṣe mínísítà ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí, tó tún ti fi ìgbà kan jẹ́ olùdámọ̀ràn lórí ètò ààbò fórílẹ̀‐èdè yìí, ìyún National Security Adviser, ajagunfẹ̀yìntì Aliyu Gusau là ń sọ nípa ẹ̀ o. Ẹgbẹ́ yìí ní Aliyu Gusau òun gan ló wà nídìí àwọn àpàdé ọ̀tẹ̀ tó ń ṣe kiri láti gba ìjọba kúrò lọ́wọ́ Tinubu, nítorí tí wọ́n ní gbogbo bí bàbá náà ṣe ń ṣèjọba kò tẹ́ òun àti àwọn alágbára lọ́rùn. Ẹgbẹ́ Good Governance Crusaders ní Aliyu Gusau, ìyẹn ajagunfẹ̀yìntì ní ilẹ̀ Haúsá, ó ti ń ṣe ìpàdé láti oṣù díẹ̀ sẹ́yìn. Kódà ó ní lẹ́yìn ìpàdé tó bá àwọn Ọbásanjọ́, ìyẹn olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ àti ajagunfẹ̀yìntì Ibrahim Babangida ṣe ní Minna ní ìpínlẹ̀ Niger lóṣù díẹ̀ sẹ́yìn, olóyìn tó ti ń bá àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú PDP kan ṣe ìpàdé lórí bí wọn yóò ṣe lé Tinubu dànù. Ẹgbẹ́ Good Governance Crusaders ní ọ̀nà méjì ní Aliyu Gusau ló fẹ́ fi báyé Tinubu jẹ́. Ó ní àkọ́kọ́ ni láti dúró de àsìkò ètò ìdìbò ọdún 2027 láti wá olùdíje kan tí wọn yóò gbé kalẹ̀ láti gba ìjọba lọ́wọ́ Tinubu, tàbí kí wọ́n gba ìjọba lọ́wọ́ Tinubu nípasẹ̀ ìdìtẹ̀ gbàjọba kó tó di pé ètò ìdìbò ọdún 2027 ó pé. Ẹgbẹ́ Good Governance Crusaders wá ní kí Tinubu àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ kọ́ta náà wádìí sí Aliyu Gusau, nítorí tán ní ọ̀pọ̀ ìdìtẹ̀gbàjọba tó ti ṣẹlẹ̀ ní òtún orílẹ̀-èdè yìí ni ló mọ̀ nípa ẹ̀, ló kópa nínú ẹ̀, tó sì ní eléyìí ó léwu púpọ̀ fún Tinubu, nítorí pé ìgbésẹ̀ tó ń gbé lábẹ́lẹ̀ kì í ṣe ìgbésẹ̀ tó dára rárá àti rárá.